Mr Macaroni gbà àwọn ọ̀dọ́ nímọ̀ràn, ẹ má bẹ̀rẹ̀ ìjà ẹlẹ́yàmẹ̀yà torí èsì ìdìbò. Gbajúgbajà adẹ́rìn-pọ̀ṣónú tó tún ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Débò Adédayọ̀, táwọn èèyàn mọ̀ sí Mr Macaroni, ti gba àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí nímọ̀ràn láti má ṣe lọ́wọ́ nínú ìjà ẹlẹ́yàmẹ̀yà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àbájáde èsì ìdìbò ààrẹ àti tàwọn aṣòfin tí wọ́n dì lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí ni Mr Macaroni ti rọ àwọn olùdíje sípò ààrẹ tínú ń bí látàrí èsì ìdìbò tí àjọ INEC kéde láti gba ilé-ẹjọ́ lọ. Bẹ́ẹ̀ ló tún kí àwọn ọ̀dọ́ nílọ̀ láti jìnnà réré sóhun tó lè mú kí wọ́n máa fi ẹ̀mí wọn wewu fáwọn olóṣèlú tó jẹ́ pé ọ̀rẹ́ ni wọ́n, ṣùgbọ́n tí wọ́n ń wá àwọn ọ̀dọ́ tí wọn yóò lò gẹ́gẹ́ bí irinṣẹ́ tí wọn yóò fi dá rògbòdìyàn sílẹ̀ nínú ìlú. Bákan náà ló tún rọ àwọn ọ̀dọ́ láti má ṣe sọ ìrètí nù lórí orílẹ̀-èdè yìí nítorí ẹni tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún tí kò wọlé ìbò. Nínú fọ́nrán kan tó gbé sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù kẹta ọdún yìí ní ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú náà ti rọ àwọn ọ̀dọ́ láti wà níṣọ̀kan kí wọ́n má sì dá wàhálà sílẹ̀ nítorí ọ̀rẹ́ ara wọn làwọn olóṣèlú jẹ́ lọ́jọ́kọ́jọ́. Ó ní, mo mọ bọ́rọ̀ ìṣeré lára ọ̀pọ̀lọpọ̀ wa. Mo mọ̀ pé inú wa kò dùn sí bí àjọ INEC ṣe ṣe ètò ìdìbò láwọn apá ibì kan, àmọ́ wọ́n ti kéde ààrẹ tuntun. Mo fẹ́ rọ olùdíje sípò ààrẹ yòówù tí inú bá ń bí láti gbalé ẹjọ́ lọ, ṣùgbọ́n ẹ má jẹ́ kẹ́nikẹ́ni lò yín. Gbogbo àwọn ọ̀dọ́ ilẹ̀ Nàìjíríà gbọ́dọ̀ ṣe ara wa ní òṣùṣù ọwọ̀. Ọ̀kan ṣoṣo làwa ọ̀dọ́ nílẹ̀ Nàìjíríà yìí. Ẹ má torí olóṣèlú kankan kú o. Ẹ má jẹ́ kó olóṣèlú kankan lò yín gẹ́gẹ́ bí irinṣẹ́ búburú. Ọ̀rẹ́ ni gbogbo wọn, àwa mọ̀ pé ọ̀rẹ́ ni wọ́n. Àwa lè ní ẹni tá a fẹ́, ṣùgbọ́n olóṣèlú kò ní ṣaláì má jẹ́ olóṣèlú. Ẹ má káàárẹ̀ ọkàn, ẹ má sì ṣe sọ̀rètí nù. Ẹnikẹ́ni tó bá sọ fún yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti lọ́ọ́ ṣe àkọlù sọmọ Ìgbò, tàbí káwọn èèyàn wa láti ilẹ̀ Ìgbò lọ́ọ́ ṣàkọlù sáwọn ọmọ Yorùbá níbìkan, àbí sáwọn Haúsá tàbí àwọn ẹ̀yà míì, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jọ̀ọ́ ẹ má dáhùn o, ẹ má sì ṣe bẹ́ẹ̀. Nígbà tá a sì ń gbìyànjú láti jẹ́ káwọn olóṣèlú nígbàgbọ́ nínú wa, a gbọ́dọ̀ wà níṣọ̀kan, nítorí nígbà yẹn la lè sọ pé àwa la gbé ẹ wọlé, o ò ṣe dáadáa, kẹ́rù ẹ kó wa máa lọ. Nígbà tí wọ́n bá rí i pé a ṣe ara wa lóṣùṣù ọwọ̀, irú ìgbà yẹn la lè ṣerú ìpinnu bẹ́ẹ̀. Ọkùnrin aláwàdà yìí wẹ ara ẹ̀ àti ọ̀kan nínú àwọn ọ̀dọ́ tí wọ́n gbajúmọ̀ lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter, tí wọ́n sì tún máa ń kó àwọn ọ̀dọ́ bíi tí wọ́n sòdí láti tako àwọn nǹkan tíjọba bá ń ṣe láti rẹ́ aráàlú jẹ, Fọlárìn Fálànà, tí púpọ̀ èèyàn mọ̀ sí Falz mọ́. Ó ní káwọn èèyàn máa wò ó, kò séyìíkéyìí nínú òun àti ẹ̀gbọ́n Falz tó ń sọ kiri pé àwọn ni olórí tàbí adarí àwọn ọ̀dọ́. Ó ní ọ̀dọ́ bíi tiyín làwa náà tó ń wá ìdàgbàsókè àti ìlọsíwájú fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.